Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Nígbà tí a bá gbìyànjú láti ṣe ara wa láṣẹ pé ó kàn máa ń fa ìpín lẹ́mìí, làálàá àti ìkùnà ni. Báyìí ó yẹ kí a fẹ́ yí padà. Bí mo ṣe ń kọ ọ̀rọ̀ Ọlọ́run síbẹ̀ ni mo ṣe fẹ́ yí padà tó. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run nìkan ni ẹni tó lè yí wa padà ní ìkẹyìn. Jehovah Nissi, òun ni ìṣẹ́gun wa. Jehovah Makadeshi, Olúwa tí ó ń yà wá sí mímọ́. Nǹkan tí ìyẹn dẹ̀ túmọ̀ sí ni pé Ọlọ́run nìkan ni ẹni tí ó lè yí wa padà. Ìyẹn máa fi ni lọ́kàn balẹ̀ o. Mi ò ní láti gbìyànjú yíyí ara mi padà, Ọlọ́run á ṣe é. O ṣé o Jésù. Báyìí, ṣé ìyẹn túmọ̀ sí pé kò sí nǹkan kan fún mi láti ṣe ni? Rárá o. Mo ní láti gbé apẹ̀rẹ̀ ilé ìtajà padà. Mo ní láti gbàdúrà fún àwọn òbí mi. Mo ní láti ràn wọ́n lọ́wọ́ lọ́jọ́ alẹ́ wọn, bóyá wọ́n ṣe dáadáa sí mi tàbí wọn ò ṣe dáadáa sí mi. Ẹgbẹẹgbẹ̀rún àwọn nǹkan bẹ́ẹ̀ ló wà ní gbogbo ayé mi. Mélòó nínú yín ló mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa gangan? Eléyìí ń ṣẹlẹ̀ sí yín ní gbogbo ìgbà. Ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín, gbogbo ìgbà tí ẹ bá gbọ́ràn sí Ọlọ́run. Mo dẹ̀ tiẹ̀ tún lè fi kún un pé bí ó bá ṣe le tó láti gbọ́ràn sí Ọlọ́run sí, bẹ́ẹ̀ ni ó ṣe máa ní ìtòsí yín. Nítorí pé nígbà tí a bá ń ṣe nǹkan tó yẹ, nígbà tí ó sì ń ṣe wá bí àṣìṣe, à ń dàgbà nínú ẹ̀mí nìyẹn. Ẹ jẹ́ kí Ọlọ́run wọlé sí àwọn agbègbè yìí nínú ayé yín. Ẹ ò ní láti lọ sí ilé ẹ̀kọ́ Bíbélì, kò burú tẹ́ bá fẹ́ o. Ṣùgbọ́n ẹ ò ní láti ṣe. Ẹ lè gba ìwé ẹ̀rí láti ilé ìwé ti ẹ̀mí mímọ́. Tí ẹ bá kàn máa jẹ́ kí Ọlọ́run wà nínú gbogbo nǹkan tí ẹ bá ń ṣe àti gbogbo ibi tí ẹ bá ń lọ. Lẹ́fítíkù orí 20 ẹsẹ̀ 8 sọ pé èmi ni Olúwa tí ó ń sọ yín di mímọ́. Nígbà tí a bá gbìyànjú láti ṣe ara wa láṣẹ pé ó kàn máa ń fa ìpín lẹ́mìí, làálàá àti ìkùnà ni. Báyìí ó yẹ kí a fẹ́ yí padà. Bí mo ṣe ń kọ ọ̀rọ̀ Ọlọ́run síbẹ̀ ni mo ṣe fẹ́ yí padà tó. Ó yẹ kí a gbàdúrà láti yí padà. Ó yẹ kí a ka ọ̀rọ̀ Ọlọ́run ní àwọn ibi tí a ti fẹ́ yí padà. Ká dẹ̀ ṣe àwọn àṣàyàn tó lọ pẹ̀lú ìyípadà tí a fẹ́ gangan. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run nìkan ni ẹni tó lè yí wa padà ní ìkẹyìn. Ha, ọkàn Dave máa balẹ̀ o nígbà tí mo rí i wípé mi ò lè yí padà. Wípé Ọlọ́run nìkan ló lè yí padà. Nígbà náà, ó tiẹ̀ tún wá já mi láyà gidigidi láti mọ̀ wípé bóyá, ṣe mọ̀ bóyá Ọlọ́run kàn fẹ́ràn rẹ̀ bó ṣe rí gangan ni. Ìyẹn ò ṣáà yé mi rárá ni, ṣùgbọ́n lẹ́yìn náà bóyá kọjá ìyẹn eléyìí dẹ̀ le fún mi gan ni. Wípé bóyá kì í ṣe òun ló ní ìṣòro gangan, ó ṣeé ṣe kó jẹ́ èmi o. Ah, orí mi ò, kí ni dídàgbà yìí le gidi gan ni o. Ó tiẹ̀ ṣì ń dùn mí nínú ọkàn mi gangan láti gbogbo àwọn ọdún yẹn tí mò ń kọ́ láti kàn gbé ẹnu mi dákẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Torí ṣe rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan nǹkan tí Ọlọ́run á rọra sọ fún yín tó wà láàárín ẹ̀yin àti ìṣẹ́gun yín kàn ni. Ó ní láti sọ nǹkan kan o. Hábà, ṣé nǹkan tí mò ń sọ yé ẹnikẹ́ni? Mo máa bá yín sọ òótọ́ ọ̀rọ̀ sí èmi. Gbígbé ayé yìí pẹ̀lú Ọlọ́run, ṣíṣe ayé pẹ̀lú Ọlọ́run àti gbígbọ́ràn sí lẹ́nu. Ní gbogbo ibi tẹ́ ẹ bá lọ nílé ìtajà, ṣe mọ nǹkan kí nǹkan tó bá jẹ́. Sí èmi ìyẹn ṣe pàtàkì ju tí ẹ bá dáhùn ìpè lórí ayé yín láti lọ sí Áfíríkà kẹ́ sì gbé ibẹ̀ gẹ́gẹ́ bí ajíhìnrere fún gbogbo ayé yín lọ. Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bóyá wọ́n lè tẹríba láti ṣe àwọn nǹkan ńlá tó máa wú gbogbo àwọn èèyàn lórí. Ṣùgbọ́n tó bá di ti àwọn nǹkan kéékèèké tara tí ẹ̀ tí kò wúlò fún yín láti sọ fún ẹnikẹ́ni. Ó yá o. A ní ayé ìkọ̀kọ̀ pẹ̀lú Ọlọ́run. Òun ni Emmanuel, Ọlọ́run wà pẹ̀lú wa. Ó ń gbé inú wa. Gbogbo.
Nǹkan nípa ayé wa sì yẹ kí ó wà ní ìyàsọ́tọ̀ sí i. Pọ́ọ̀lù kọ ìwé sí àwọn tí ó pè ní àwọn èèyàn mímọ́, àwọn tí wọ́n mọ́ tí a sì sọ di mímọ́ nínú Kristi Jésù. Ẹ ká wo Fílípì orí 2 ẹsẹ̀ 12 àti 13, ó gùn díẹ̀ nínú Bíbélì Amplified ṣùgbọ́n ó tọ́ fún wa láti yẹ̀ wò. Fílípì orí 2 ẹsẹ̀ 12, torí náà ẹ̀yin àyànfẹ́ mi, gẹ́gẹ́ bí ẹ ti ń gbọ́ràn nígbà gbogbo, tí kì í ṣe pẹ̀lú inú dídùn tí ẹ máa fi hàn nígbà tí mo bá wà lọ́dọ̀ yín nìkan. Ṣùgbọ́n pàápàá jùlọ ní àkókò yìí tí mi ò sí lọ́dọ̀ yín, mo dẹ̀ fẹ́ràn eléyìí, ó fẹ́ dàbí àlùfáà tó ń sọ pé ó dáa, ẹ̀ ń hùwà gidi níwájú mi, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe gangan ni kẹ́ ẹ lọ sílé láti lọ hùwà gidi nílé. Ábà, ṣé bẹ́ẹ̀ mọ bó ṣe ń lọ? Èmi àti Dẹ́ẹ̀fù máa ń jà ní gbogbo òwúrọ̀. A sì tún máa jà títí délé ìjọsìn. A máa bára wa jiyàn níbi ìgbọ́kọ̀sí tí gbogbo àwọn ọmọ wa máa máa sunkún, ṣùgbọ́n nígbà tá a bá rí ẹni àkọ́kọ́ nílé ìjọsìn. Ẹ̀yin Olúwa lógo, ẹ ṣé o Jésù. Ògo ni fún Ọlọ́run. Àmín, bẹ́ẹ̀ ni. A máa wọnú ilé ìjọsìn, a máa kọ àwọn orin náà. A máa fò sókè sílẹ̀, màá dẹ̀ máa rò wípé ẹni tó bá rò pé màá ṣe oúnjẹ kankan fún òun láti jẹ kò tí ì mọ nǹkan kan o. Áwù ìyẹn ò kí ń ṣe ìyàsí mímọ́ o, ẹ̀sìn játijàti gbáà ni ìyẹn. Èmi ni ìyẹn jẹ́ tí mò ń díbọn nǹkan tí kò jẹ́ tòótọ́ ní inú. A máa wọnú ọkọ̀, a dẹ̀ tún máa jáde ilé. Nígbà náà inú á tún wá bí mi torí Dave ń wéré bọ́ọ̀lù lọ́jọ́ ìsinmi, màá dẹ̀ fi ìyókù ọjọ́ náà sunkún, màá káàánú ara mi. Mo lọ sílé ìjọsìn. Ẹ yin Ọlọ́run o. Àmín, a lọ sílé ìjọsìn. Torí náà kì í ṣe nígbà tí mo bá wà pẹ̀lú yín nìkan, ṣùgbọ́n nígbà tí mi ò bá sí lọ́dọ̀ yín. Báyìí ẹ wo eléyìí. Mo máa tuntun bẹ̀rẹ̀ torí mi ò fẹ́ kẹ́nì kankan sọnù. Nítorí náà ẹ̀yin àyànfẹ́ mi, gẹ́gẹ́ bí ẹ ti ń gbọ́ràn nígbà gbogbo, tí kì í ṣe pẹ̀lú inú dídùn tí ẹ máa fi hàn nígbà tí mo bá wà lọ́dọ̀ yín nìkan, ṣùgbọ́n pàápàá jùlọ ní àkókò yìí tí n kò sí lọ́dọ̀ yín. Ẹ máa ṣe iṣẹ́, ẹ tọ́jú, ẹ ṣe é títí dé ìlépa, ẹ sì ṣe ìgbàlà tí yín ní àṣepé dáadáa pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì, àìgbà ara ẹni gbọ́, ìṣọ́ra gidi, ẹ̀rí ọkàn tútù, ṣíṣọ́ra fún ìdánwò. Ó dàbí iṣẹ́ púpọ̀ sí èmi o. Fífi ìtìjú súnkì nínú ohunkóhun tó lè bí Ọlọ́run nínú, tí ó sì lè ba orúkọ Kristi jẹ́. Mo dẹ̀ nífẹ̀ẹ́ ẹsẹ̀ 13, kì í ṣe agbára yín nìkan. Nítorí pé Ọlọ́run ní ń fún yín ní agbára, tó ń fún yín ní okun, tó sì ń dá agbára àti ìfẹ́ sílẹ̀ nínú yín láti fẹ́ ṣe ìfẹ́ rẹ̀ àti láti ṣe ohun tí ó wù. Ní gígùn, ẹ lè ti sọ ìdajì ẹ̀nù, ṣùgbọ́n ohun tí ó sọ ní pàtó ni pé ó dáa nígbà tí ẹ bá ti rí gbàlà. Ẹ ní gbogbo ohun rere nínú yín. Orí mi ò ẹ ní, ṣé mọ̀? Ẹ ti di pípé pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ ẹ̀jẹ̀ Kristi. Ẹ̀yin ni òdodo Ọlọ́run nínú Kristi. Ṣùgbọ́n ní báyìí tí òdodo nílò láti ṣiṣẹ́ láti inú yín wá lọ sí ìta yín. Torí náà ohun àkọ́kọ́ tó máa ṣẹlẹ̀ ni pé Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní tún ọkàn wa ṣe, á dẹ̀ kọ́ wa láti ní èrò rere. Lẹ́yìn náà tí a bá ti bẹ̀rẹ̀ sí ní ronú dáadáa, máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ dáadáa. Lẹ́yìn náà, a máa bẹ̀rẹ̀ sí ní hùwà dáadáa, a dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa sí àwọn ènìyàn. Torí náà báyìí díẹ̀ nínú nǹkan tó wà nínú wa ti ṣiṣẹ́ jáde nípasẹ̀ wa. Níbi tí ó ti ṣeé ṣe kó jẹ́ pé ẹnìkan lè jẹ́rìí rẹ̀. Kí wọ́n gbàgbọ́ pé Ọlọ́run wà, kí wọ́n dẹ̀ lè gbàgbọ́ wípé ìrètí díẹ̀ lè wà fáwọn. Ìṣesí gbogbo ọjọ́ ayé dẹ̀ leléyìí. Ohun tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú yín yóò parí rẹ̀, yóò sì mú wá sí òpin. Báyìí ṣé ẹ mọ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ Ọlọ́run gangan, tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run àní mo ní oríṣiríṣi àwọn ìṣòro tó yàtọ̀ torí pé bí mo ṣe ń ka ìwé yìí sí, bẹ́ẹ̀ ni mò ń rí àwọn nǹkan tí kò dáa pẹ̀lú mi sí. Ó dẹ̀ máa ń le láti lọ sí ilé ìjọsìn kí dẹ̀ má padà sílé pẹ̀lú ìbànújẹ́. Torí mi ò bìkítà nípa ohun tí ẹnikẹ́ni bá wàásù lé lórí, mo nílò rẹ̀. Ṣé ẹ mọ̀, mo ní gbogbo ìṣòro, mi ò kàn ní díẹ̀ o, mo ní gbogbo ìṣòro pátápátá. Ǹjẹ́ ó jọ bẹ́ẹ̀ fún ẹnìkankan? Ó dáa. Torí náà, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ìdálẹ́bi yàtọ̀ pátápátá sí ìdálẹ́jọ́. Ó yẹ kí inú wa dùn fún ìdálẹ́bi, ká dẹ̀ lòdì sí ìdálẹ́jọ́. Nǹkan tí màá dẹ̀ ṣe ni pé Ẹ̀mí Mímọ́ máa lo ọ̀rọ̀ Ọlọ́run láti dá mi lẹ́bi. Ohunkóhun tí kò bá jẹ́, o ti ń sọ̀rọ̀ jù. Ìyẹn máa ń sábà ṣiṣẹ́, o ti ń sọ̀rọ̀ jù. Torí náà, màá wá lọ sí ilé, èmi máa lọ sí ilé, èmi á dẹ̀ pinnu pé èmi máa yanjú rẹ̀. Torí náà màá wá pinnu nígbà yẹn pé mi ò ní sọ nǹkan kan mọ́ rárá.
Nígbà náà àwọn ẹni gangan tí wọ́n sọ fún mi pé o ti ń sọ̀rọ̀ jù, ṣé ò lè gbẹ́nu ẹ̀ dákẹ́ ni? Nísìnyí àwọn náà wá sọ fún mi pé kí ló tó sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Torí náà màá wá ṣe nǹkan tí a máa ń ṣe ní gbogbo ìgbà. Ẹ nítẹ̀lọ́rùn kò kàn mí. Tí mo bá sọ̀rọ̀ ẹ fẹ́ràn rẹ̀, tí mi ò bá sọ̀rọ̀ ẹ fẹ́ràn rẹ̀. Mi ò kàn ní láéláé yí padà ní mi ò lè tẹ́ àwọn ènìyàn lọ́rùn, kò sóhun tí mo lè ṣe. Ẹ wo nǹkan tó yẹ kí èmi ṣe àti nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Tí mo bá sọ nǹkan kan lónìí tí Ọlọ́run lò láti fi dá yín lẹ́bi níbì kankan nínú ayé yín, ẹ má dán wò kẹ́dẹ̀ lọ sílé kẹ́dẹ̀ sọ pé ẹ yin Ọlọ́run lógo. Mo gbọ́, mo dẹ̀ máa yí padà. Rárá, ẹ kàn wá yánpọnyánrin mìíràn ní nǹkan tẹ́ máa sọ ní pé Ọlọ́run, mo gbà pẹ̀lú rẹ̀. Ìdálẹ́bi rẹ kàn mí lára. Mo dẹ̀ gbà pẹ̀lú rẹ̀. Ìwọ ló gbà á, èmi dẹ̀ ni mo ṣì í. Mo dẹ̀ ronúpìwàdà. Mo fẹ́ yí padà kí dẹ̀ kọ̀yìn sí yẹn. Báyìí mo dẹ̀ gbẹ́kẹ̀lé ìwọ tí ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú mi láti parí rẹ̀ kó dẹ̀ mú wá sí òpin. Mo gbẹ́kẹ̀lé ẹ láti yí mi padà. Báyìí àwọn ìròyìn rere kan ló dé yìí o. Mi ò mọ̀ bóyá ẹ lè yanjú ẹ̀ tàbí ẹ ò lè yanjú ẹ̀. Ṣùgbọ́n ẹ lè gbádùn ara yín gangan tí Ọlọ́run bá yí yín padà lọ́wọ́. Ẹ ní láti dúró dìgbà tẹ́ bá wà láṣẹ pé kẹ́ tó nífẹ̀ẹ́ ara yín. Èmi fẹ́ràn ara mi báyìí báyìí. Mo dẹ̀ ṣì ní ọ̀nà jíjìn láti lọ. Ẹ ṣeun. Ẹ ní láti kọ́ bí a ṣe sọ pé mi ò tí ì débi tó yẹ kí n wà, ṣùgbọ́n Ọlọ́run ṣeun, mi ò sí níbi tí mo wà tẹ́lẹ̀. Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 23. Kí Ọlọ́run àlàáfíà kí ó yà yín sí mímọ́ pátápátá. Kí ó yà yín sọ́tọ̀ láti inú àwọn ìṣekúṣe, kó sọ yín di mímọ́, kó sì yà yín sọ́tọ̀ pátápátá sí Ọlọ́run. Kí ó pa gbogbo ẹ̀mí yín mọ́ àti ọkàn yín àti ara yín. Kí èyíkéyìí má ní àbùkù. Nígbà tí Olúwa wa Jésù Kristi bá farahàn. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 24. Ẹni tí ó pè yín yóò ṣe bẹ́ẹ̀ sí ara rẹ̀. Ó ṣe é gbé ọkàn lé nítorí pé olóòótọ́ ni. Kí Ọlọ́run àlàáfíà kí ó yà yín sí mímọ́ pátápátá. Nígbà náà dẹ̀rẹ́, torí náà ẹ fẹ́ sọ pé bẹ́ẹ̀ ni Ọlọ́run, mo fẹ́ ìyẹn, Olúwa, mo fẹ́ ìyẹn. Mo fẹ́ jẹ́ ẹni mímọ́ ní gbogbo ibi láyé mi. Nígbà náà sọ pé ó dáa, gbẹ́kẹ̀lé mi. Èmi sì máa ṣe. Ọlọ́run máa ṣe nínú ayé yín díẹ̀díẹ̀ láti ògo dé ògo. Ó fi nǹkan kan hàn yín nípasẹ̀ àánú rẹ̀, ẹ ṣe. Ẹ kùnà ní ìgbà 20, ẹ̀dẹ̀ pàpà gbà á. Ìyípadà díẹ̀ wà ńbẹ̀. Ọlọ́run tún fi nǹkan mìíràn hàn yín. Ẹ ṣagídí fún ọ̀sẹ̀ 10, ó gbà yín ní ọdún 2 láti dá apẹ̀rẹ̀ ilé ìtajà padà. Ó pàpà yé yín, ó dá Ọlọ́run ò ṣáà ní fi mí sílẹ̀, mo máa dá padà. Ẹgbẹẹgbẹ̀rún àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn ló dẹ̀ wà. Ṣùgbọ́n ara ìdí tí ènìyàn bíi tèmi ṣe ń ṣe nǹkan tí mò ń ṣe ní pé mo lè gbà yín lọ́wọ́ ìyípo káàkiri òkè rádaràda kan náà tí ẹ bá máa tẹ́tí gbọ́ mi. Tí Ọlọ́run bá ń sọ fún yín ohun yòówù, ohun yòówù tí kò bá jẹ́, ẹ yé fi gbogbo ọjọ́ ṣeré lórí ẹ̀rọ ayárabíàṣá níbi iṣẹ́ nígbà tí ọ̀gá ò bá wò yín. Torí òótọ́ náà rèé, olè jíjà ni. Ẹ má ṣe nǹkan kan lẹ́yìn ọ̀gá yín tí ẹ ò ní ṣe tó bá jẹ́ pé ó ń wò yín. Ó dáa ẹ. Hábà gègé àti pẹ́ńsùlù mélòó ni ẹ ní nílé tó jẹ́ wípé àti ibi iṣẹ́ yín ni wọ́n ti wá? Ẹ ṣẹ̀dẹ̀ mọ̀, ẹ ṣe tó bá wù yín pẹ̀lú eléyìí, ṣùgbọ́n mò ń sọ fún yín àwọn ìgbà mìíràn wà ní ayé mi tí Ọlọ́run sọ pé wàá kó gbogbo wọn jọ, wàá dẹ̀ dá wọn padà. Mo dẹ̀ ti kọ́ bí mo ṣe lè gbìyànjú láti gbọ́ràn sí Ọlọ́run nínú gbogbo àwọn nǹkan kéékèèké wọ̀nyí. Mi ò dẹ̀ ní láti ṣe ìyẹn láti lọ sọ́run o. A ò ní láti ṣe eléyìí láti lọ sọ́run. Mò ń sọ̀rọ̀ nípa ṣíṣe ayé pẹ̀lú Ọlọ́run. Mò ń sọ̀rọ̀ nípa gbígbé ìgbésí ayé fún ògo Ọlọ́run. Mò ń sọ̀rọ̀ nípa gbígbé ayé ìyàsímímọ́. Ẹ gbọ́ mi, mo máa lọ sí ọ̀run tí mo bá tiẹ̀ mú àwọn òǹkọ̀wé láti ibi iṣẹ́. Mi ò lọ sọ́run nítorí pé mo ṣe gbogbo nǹkan láṣẹ pé mo ní ìgbàgbọ́ nínú Kristi Jésù. Báyìí àwọn nǹkan wà tí mo rò pé wọ́n lè kó yín sínú wàhálà ju àwọn òǹkọ̀wé lọ. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ mi ni wípé mi ò sọ̀rọ̀ nípa títẹ̀lé òfin àti gbígbé ayé yìí tó máa sọ yín di ìdàkudà. Nítorí pé àyà yín jẹ́ pé ẹ máa ṣi nǹkan ṣe ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni, mo lè fi apẹ̀rẹ̀ ilé ìtajà náà síta kí n dẹ̀ jẹ́ kó máa lé àwọn ọkọ̀ kiri. Mi ò bá ti ṣe oríṣiríṣi àwọn nǹkan. Mi ò bá ti ṣe ìyẹn. Ṣùgbọ́n báyìí ẹ wo nǹkan tí màá sọ fún yín, mi ò ní wà níbí lónìí o.
Mò ń ṣàròyé sí Ọlọ́run nígbà kan nítorí ó kàn ṣe mí bí ẹni wípé ó kàn. Ṣé mò ń ṣàlè bákan pẹ̀lú mi nípa nǹkan tí mo lè ṣe àti nǹkan tí mi ò lè ṣe. Nǹkan tí mo lè wò àti nǹkan tí mi lè wò lórí móhùnmáwòrán àti irú àwọn eré tí mo lè lọ wò àtàwọn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbogbo èdè jẹ́ àwọn nǹkan láàárín èmi àti Ọlọ́run nínú ọkàn mi. Ẹ̀yin náà dẹ̀ ní irú àwọn nǹkan bẹ́ẹ̀ náà. Ṣé ẹ dẹ̀ mọ̀ tí Ọlọ́run bá ní kí ẹ má ṣe nǹkan kan, ẹ má padà lọ sọ fún pé gbogbo àwọn yòókù ń ṣe o. Ẹ kì í ṣe gbogbo àwọn yòókù, ẹ̀yin ni ẹ̀yin, Ọlọ́run dẹ̀ ní ètò fún yín. Tí ẹ bá dẹ̀ tẹ́tí gbọ́ Ọlọ́run fún ẹ̀yin, nígbà náà ẹ lè ní ìbùkún tí Ọlọ́run ní fún yín. Tí gbogbo àwọn yòókù nílé ayé bá fẹ́ ṣe aláìní tiwọn, ìyẹn kù sọ́wọ́ wọn o. Nítorí náà mo mọ àwọn àlùfáà àti àwọn èèyàn ẹ̀mí mìíràn tí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní wọ̀nyí tí mo rò pé Ọlọ́run sọ fún mi pé mi ò lè ṣe. Inú kò dẹ̀ ṣáà bí mi ni. Mo dẹ̀ ní pé Ọlọ́run eléyìí kò yé mi o, gbogbo àwọn yòókù ń ṣe kinní yìí. Ṣé mo dẹ̀ ṣì ń lò wọ́n? Orí mi, orí mi o. Mo sì rántí ẹ, ó sọ pé wò ó ti bí mi fún àwọn nǹkan púpọ̀, ṣé o fẹ́ wọn àbí ò fẹ́ wọn? Ìyàsímímọ́ ìyàsọ́tọ̀ fún Ọlọ́run fún ìdí tó yàtọ̀. A ti yà wá sọ́tọ̀ fún Ọlọ́run fún ìdí tó yàtọ̀. Mò ń bá ìkọ̀ọ̀kan nínú yín sọ̀rọ̀ ní ìkọ̀ọ̀kan. Ẹ dẹ́kun wíwùwà bí ẹni pé ẹ̀yin lẹ ní ara yín torí ẹ̀yin kọ́. A ti rà yín pẹ̀lú iye kan. A sanwó yín pẹ̀lú ohun iyebíye. Ẹ kì í ṣe ti ara yín mọ́, Ọlọ́run ló ní yín. Ẹ jẹ́ ohun èlò tí ó yẹ kí wọ́n yà sọ́tọ̀ fún lílò rẹ̀. Torí náà ó lọ báyìí, Ọlọ́run èmi rèé, ìfẹ́ rẹ ni kó ṣe kìí ṣe tèmi. Ohunkóhun tí o bá fẹ́, ibikíbi tí o bá fẹ́ kí n lọ, ó kù sọ́wọ́ rẹ. Ṣé màá ní láti gbé láìsí àwọn ìdàpọ̀ tí a ní nínú ayé wa? Ẹ má jẹ́ bákan lọ́jọ́ ìsinmi kẹ́ ẹ sì jẹ́ nǹkan mìíràn ní ọjọ́ ọ̀sẹ̀ tó kù. Ìkan nínú àwọn nǹkan rere tẹ́nìkankan lè sọ sí yín ni kí wọ́n sọ wípé ẹ̀ ń gbé ní àárín ọ̀sẹ̀ nǹkan tẹ́ ẹ sọ wípé ẹ gbàgbọ́ nígbà tẹ́ bá wà nílé ìjọsìn. Nínú ìwé ìfihàn àwọn ẹsẹ̀ Bíbélì pọ̀ tó yani lẹ́nu, mi ò ní gba àsìkò láti wo púpọ̀ nínú wọn, ṣùgbọ́n nínú ìwé ìfihàn orí kejì ó sọ pé o ti ṣe iṣẹ́ rere, ṣùgbọ́n o ti kọ ìfẹ́ rẹ àkọ́kọ́ sílẹ̀. Kì í ṣe gbogbo ìwé Mátíù ní kì í ṣe gbogbo ẹni tó bá ń pè mí ní Olúwa Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, nítorí pé mi ò mọ̀ ọ́. Ó sọ fún àwọn kan pé wọ́n dìrọ̀ mọ́ ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ ṣẹ̀ mọ́ gbajúmọ̀ lónìí ní orúkọ òmìnira láti dúró ti gbogbo ènìyàn nínú ìgbàgbọ́ tiwọn gangan. Kò bá àjọ ẹgbẹ́ èṣù tàbí kí ó jẹ́ àìmọ́, à ń pè ní ìfaradà. Ẹ ní láti ṣọ́ra díẹ̀ pẹ̀lú àwọn nǹkan kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ lóde òní. Ẹ lè ṣiṣẹ́ pẹ̀lú ẹnìkan tí ẹsẹ̀ rẹ̀ ti yẹ̀ nípa nǹkan ti ẹ̀mí tí wọ́n dẹ̀ ń gbé inú irú ẹ̀ṣẹ̀ kan. Ó dẹ̀ ṣe pàtàkì wípé ẹ rọra ṣe kẹ́ ẹ dẹ̀ gbé ara yín ní ọ̀nà ìfẹ́. Ẹ lè wàásù sí àwọn èèyàn níbi gbogbo tí ẹ bá lọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni ẹ gbọ́dọ̀ gbà pẹ̀lú wọn. Kí ẹ sì jẹ́ kí wọ́n rò wípé ohunkóhun ni ó dára. Nítorí pé ohunkóhun kò dára o. Kí ni kókó nǹkan tí mò ń sọ? Ẹ jẹ́ kí á jẹ́ kí Ọlọ́run ṣe iṣẹ́ ìyàsímímọ́ yẹn nínú wa. Níbi tí a ti ń lọ lójoojúmọ́, jìn sínú ìpele mímọ́ titun àti ìpele ìfarajìn titun pẹ̀lú rẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀, ìkan nínú àwọn nǹkan tí màá fẹ́ béèrè lónìí ni wípé ṣé àwọn kan wà níbí lónìí tí wọ́n ṣetán láti ní ìfarajìn tó jinlẹ̀ pẹ̀lú Ọlọ́run? Ẹ ṣetán láti jẹ́ kó jáde kúrò nínú ọjọ́ ìsinmi kó dẹ̀ wọnú ọjọ́ ajé lọ, àtọjọ́ ìṣẹ́gun, àtọjọ́rú àti ọjọ́bọ̀, kó sì wọnú ilé ìtajà àti inú ọjà àti ibi tẹ́ ti ń ṣiṣẹ́ àti ibi tẹ́ ti ń lọ sílé ìwé àti inú àdúgbò yín. Ẹ má gba Jésébẹ́lì láàyè mọ́. A ní láti gba ẹ̀ṣẹ̀ láàyè àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi ò ní àkókò tó tó láti ṣe gbogbo ẹ̀. Jèhófà Tìṣíkẹ́nù, Olúwa òdodo wa. Mo mà nífẹ̀ẹ́ ìyẹn o. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ ní láti kọ́ bí a ṣe ń yẹ ẹni tẹ́ ẹ jẹ́ àti nǹkan tẹ́ ẹ ń ṣe sọ́tọ̀. Ẹ lè má ṣe gbogbo nǹkan dáadáa, ṣùgbọ́n ọmọ Ọlọ́run ni yóò dẹ̀ nífẹ̀ẹ́ yín, kò dẹ̀ ní láéláé dẹ́kun ní nífẹ̀ẹ́ yín. Àmín. Tí ẹ bá kàn dẹ̀ ṣí ọkàn yín sí Ọlọ́run lónìí, kẹ́ dẹ̀ sọ wípé Ọlọ́run, mo fẹ́ ìfẹ́ rẹ nínú ayé mi, jọ̀wọ́ má ṣe láéláé dẹ́kun bíbá mi ṣiṣẹ́ papọ̀. Ọlọ́run máa bá yín ṣiṣẹ́, á bá yín ṣiṣẹ́, á bá yín ṣiṣẹ́, á bá yín ṣiṣẹ́, á bá yín ṣiṣẹ́. Ẹ rẹ̀ ní láti ní ìdálẹ́jọ́, ẹ ní láti má fẹ́ràn ara yín nígbà tí iṣẹ́ náà bá ń lọ lọ́wọ́. Ẹ gbọ́ mi, mò ń gbádùn kíní yìí pẹ̀lú Ọlọ́run. Mò ń gbádùn eléyìí, Ọlọ́run yí mi padà kó dẹ̀ jẹ́ kí n máa dàbí Jésù sí lójoojúmọ́. Jọ̀wọ́ má ṣe fi mí sílẹ̀ láíláí. Má jẹ́ kí n kàn máa gbé bí òpònú kí n dẹ̀ má tiẹ̀ mọ̀. Sọ fún mi Ọlọ́run àwọn nǹkan tí o fẹ́ kí n rí. Ẹ jẹ́ kí á dẹ́kun gbogbo àwọn nǹkan mìíràn tún wà tó ń ṣe mí. Ẹ dunnú wípé Ọlọ́run nífẹ̀ẹ́ yín tó láti fi hàn yín. Nígbà tí ẹ bá nílò ìyípadà ní ibìkan, nígbà náà ni kó yí yín padà.
Ọlọ́run yí mi padà, ìwọ nìkan ló lè yí mi padà o. Mélòó yín ló ti ń tiraka pẹ̀lú ara yín nínú ìgbìyànjú àti yí ara yín padà tó kàn dẹ̀ ń pín yín lẹ́mìí? Ṣé ó ń yé yín pé Ọlọ́run nìkan ló lè yí yín padà? Ọlọ́run nìkan ló lè yí yín padà. Ohunkóhun tẹ́ ẹ bá gbọ́ lónìí tó lè dá yín lẹ́bi, nǹkan tí ẹ ní láti ṣe tẹ́ ẹ bá kúrò níbí ni kẹ́ ẹ sọ pé Ọlọ́run, mo gbà. Mo gbọ́ tó sọ̀rọ̀ sínú mi, mo fẹ́ ìfẹ́ rẹ. Báyìí mo béèrè wípé kó yí mi padà. Ohunkóhun tí o bá dẹ̀ fẹ́ kí n ṣe àbí tí o bá fẹ́ kí n ṣe nǹkan kan, fi hàn mí ohun tí ó jẹ́, jẹ́ kó hàn kedere, kó dẹ̀ fún mi lóore ọ̀fẹ́ láti ṣe. Màá dẹ̀ ṣiṣẹ́ lé lórí. Ẹ tó bá ti dójú ẹ̀ tán, Ọlọ́run ìwọ nìkan ló lè yí èèyàn padà. Torí náà, a ní gbogbo ẹ̀ lẹ́yìn náà níbí nínú májẹ̀mú tuntun a ní gan lóòótọ́ torí a ní orúkọ Jésù. Orúkọ tó ju gbogbo orúkọ lọ. Ẹ jẹ́ ká wo Fílípì orí 2 ẹsẹ̀ 8. Nígbà tí ó ti farahàn bí èèyàn ẹlẹ́ran ara, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó gbọ́ràn síbẹ̀ sí, ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu títí dé ojú ikú, àní ikú lórí àgbélébù. Nítorí ó rẹ ara rẹ̀ sílẹ̀ jù náà ni Ọlọ́run ṣe gbé e ga ju ẹnikẹ́ni lọ. Ó sì fún un ní orúkọ tí ó ga ju gbogbo orúkọ yòókù lọ. Wípé ní orúkọ Jésù ni gbogbo ẹ̀dá yóò máa wólẹ̀ ní ọ̀run àti láyé àti nísàlẹ̀ ilẹ̀. Gbogbo yín ẹ sọ pé Jésù. Báyìí wọ́n ti fún wa ní orúkọ náà. Wọ́n ti fún wa ní agbára tí a nílò láti lo orúkọ Jésù. Ṣé ẹ mọ àwọn ìgbà mìíràn wà tí mo máa ń sọ fún àwọn èèyàn? Ẹ pe ibi iṣẹ́ mi. Tí ẹ bá dẹ̀ ní ìṣòro kankan láti bá mi sọ̀rọ̀, ẹ sọ fún wọn pé Joyce ló sọ wípé kí n pè. Torí náà mo fún wọn ní ààyè láti lo orúkọ mi. Ìyẹn dẹ̀ kéré gidi gan-an ni tá a bá fi wé nǹkan tí à ń sọ̀rọ̀ nípa lónìí. Nígbà tí a bá lo orúkọ Jésù dáadáa, Jésù sọ pé kò yàtọ̀ sí wípé òun wà níbẹ̀. Nígbà tí ó lọ, ó fi ẹ̀mí mímọ́ ránṣẹ́ sí wa, ó dẹ̀ fún wa ní orúkọ rẹ̀. Ó dẹ̀ sọ pé báyìí ẹ lè gbàdúrà ní orúkọ mi, tí ẹ bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń gbé gbogbo nǹkan tí mo jẹ́ síwájú bàbá ni. Ṣé inú yóò dùn pé ẹ ní láti gbé nǹkan tẹ́ ẹ jẹ́ síwájú nígbà tẹ́ bá lọ sí ìtẹ́ Ọlọ́run? Mo nífẹ̀ẹ́ ìyẹn. Ṣùgbọ́n yẹ kí n fún yín ní ìṣípayá kékeré kan tí mo ní lọ́dún díẹ̀ sẹ́yìn. Mo dẹ̀ nífẹ̀ẹ́ eléyìí, mo máa ń sọ dáadáa, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ má sọ lónìí. Ṣé mo nígbà tí mo fẹ́ Déèfù, mo gbé orúkọ rẹ̀. Ní báyìí mo lè lo orúkọ rẹ̀, orúkọ mi ni. Ó ti fi fún mi. Àti pé nígbà tẹ́mi àti Déèfù fẹ́ra wa, òun ní owó, èmi ò ní nǹkan kan, lójijì mo dẹ̀ ní owó. Ohun tó dáa ni, àmín. Nígbà tí a ṣe ìgbéyàwó, mi ò ní ọkọ̀, Déèfù dẹ̀ ní ọkọ̀ kan tó tuntun gidi. Lójijì èmi náà dẹ̀ ní ọkọ̀. Ẹ ṣé ẹ mọ̀ kò jù bẹ́yẹn náà lọ. Nígbà tí ẹ bá wọnú ìbáṣepọ̀ pẹ̀lú Jésù, a máa ń wà láì ní nǹkan kan, òun dẹ̀ ní gbogbo nǹkan. Nígbà náà ní òjijì, nítorí pé a ní òun, báyìí a ti ní ohun gbogbo. Ṣùgbọ́n apá ibi tó dáa gan rèé. Síbẹ̀síbẹ̀, mi ò rí kankan nínú ìyẹn gbà nígbà tí mo ṣì wà lójú ọ̀nà. Ṣé àfẹ́sọ́nà Jésù ni yín ni? Àbí ẹ ti bá ṣègbéyàwó? Àmín. Tẹ́ ẹ bá ti ṣègbéyàwó, nígbà náà lẹ máa pín gbogbo nǹkan. Ohun tó jẹ́ tèmi jẹ́ tiẹ̀, ohun tó jẹ́ tiẹ̀ jẹ́ tèmi. Mo gbé orúkọ rẹ̀, mo lè lo orúkọ rẹ̀ bí ẹni wípé tèmi ni. Ṣùgbọ́n ìyẹn túmọ̀ sí ìṣòdodo ní gbogbo ibi nínú ayé mi. Àmín. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ọlọ́run ní gbogbo nǹkan tí ẹ lè láìláì nílò rẹ̀ láti jẹ́ nínú ipòkípò. Báwo ni ẹnikẹ́ni ṣe lè mọ Ọlọ́run kí wọ́n dẹ̀ má fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀? Òun ni àlàáfíà yín, òun ni òdodo yín, òun ni ìyàsímímọ́ yín, òun ni ìṣẹ́gun yín. Òun ni Ọlọ́run òtítọ́ kan ṣoṣo. Òun ni gbogbo nǹkan tí a nílò rẹ̀ láti jẹ́. Nítorí náà ẹ má jẹ́ kó kéré jù nínú ayé yín. Ẹ jẹ́ kí Ọlọ́run tóbi sí yín. Ẹ lọ bá fún gbogbo nǹkan ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká fún un láyè láti jẹ́ ẹni àkọ́kọ́. Àmín. Ṣé ẹ mọ̀ Ọlọ́run ò kàn kí ń fún wa ní ìṣẹ́gun, ṣùgbọ́n òun gangan ni ìṣẹ́gun wa. Ó dẹ̀ ń ṣiṣẹ́ nínú ayé wa nípasẹ̀ ẹ̀mí mímọ́ rẹ̀.
Ó tún sọ wá di mímọ́, ó yà wá sí ọ̀tọ̀ fún ìdí tó yàtọ̀. Mo fẹ́ kí ẹ ronú nípa ìyẹn. Ọlọ́run ti yà yín sí ọ̀tọ̀ fún ìdí tó yàtọ̀ nínú ayé yín. Nǹkan mìíràn tó dáa ni wípé a ò ní láti gbìyànjú láti yí ara wa padà. A lè fún Ọlọ́run láàyè láti ṣe. A lè gbàdúrà ká dẹ̀ sọ pé Ọlọ́run, mo fẹ́ jẹ́ gbogbo nǹkan tó fẹ́ kí n jẹ́. Ìwọ yí mi padà. Gbogbo nǹkan tí a ní láti ṣe ni ká kàn gbà fún Ọlọ́run. A ní láti kàn yọ̀ǹda ara wa fún ká dẹ̀ jẹ́ kó ṣe nǹkan tí ó fẹ́ ṣe. Àwọn nǹkan púpọ̀ púpọ̀ tó dára jù tí a lè kọ́ nípa Ọlọ́run bí a bá ṣe ń kẹ́kọ̀ọ́ nípa ẹni tó jẹ́. Ṣé mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kan fẹ́ mọ nǹkan tí Ọlọ́run lè ṣe fún wa ni, ṣùgbọ́n a ní láti mọ òun gangan àti agbára àjíǹde rẹ̀. Àpọ́sítélì Pọ́ọ̀lù gbàdúrà, wọ́n kọ sílẹ̀ nínú ìwé Fílípì orí 3. Ó dẹ̀ sọ pé gbogbo àníyàn ọkàn mi ni pé kí n mọ Kristi àti agbára àjíǹde rẹ̀. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.